Títí di àsìkò yìí ìní ariwo ńlá ló mà sì ń lọ káàkiri lórí àṣírí tí gbajúmọ̀ olóṣèlú APC ní tó jẹ́ alákòóso ẹgbẹ́ Fúlàní darandaran Miyetti Allah Cattle Breeders Association of Nigeria ẹ̀ka ti ìpínlẹ̀ Benue, èèyàn Alhaji Garus Gololo tó tú o, tó sì jẹ́ pé ńlá ṣe làwọn èèyàn ń sọ̀rọ̀ wípé àṣírí tó tú náà ó yẹ kí Tinubu sọ̀rọ̀ sí i lórí kó sì tètè gbé ìgbésẹ̀. Lásìkò tí Alhaji Garus Gololo tó jẹ́ olóṣèlú gbajúmọ̀ olóṣèlú Fúlàní àti ògúnnágbòǹgbò olóṣèlú APC tó ń sọ̀rọ̀ lédè Haúsá pẹ̀lú iléeṣẹ́ ATP, èló mà tú àṣírí pé gbogbo ìṣòro sọ́bsidì ìyún owó ìrànwọ́ epo tí Tinubu yọ tó kó ìnira bọ́ ọmọ Nàìjíríà, ó ní Tinubu ló wà nídìí ẹ̀ nítorí pé àpò ààrẹ lówó sọ́bsidì ń lọ. Ó ní ilé ìfọpo tí Nàìjíríà ò lè dání ìní Tinubu lọ kọ́ sórílẹ̀-èdè Malta. Ó ní ilé ìfọpo iná ń gbépo Nàìjíríà lọ, ibẹ̀ náà ti ń fọ epo, gbogbo owó tabua tó sì ń san lórí owó tó fi ń kó epo wọlé, ó lápò Tinubu ló ń lọ. Ó ní Tinubu àwọn ọmọ ẹ̀bí méjì kan, ìyún àwọn tó pè ní Kúnlé Junior àti ẹ̀gbọ́n ẹ̀, ó ní àwọn méjèèjì ni ó fi mójútó ilé ìfọpo ẹ̀, ìyún ètò ń jẹ́ Kúnlé Tinubu àti Wálé Tinubu Junior. Ó ní àwọn méjèèjì tó jẹ́ ọmọkùnrin ẹ̀ ló fi ṣe àmójútó ilé ìfọpo ẹ̀ ní Malta. Kódà ó ní òun ní ẹ̀rí àrídájú lọ́wọ́ pé ilé kànga epo ìyún oil bíi 17 ìní Tinubu ti fún ara ẹ̀ nìkan ní agbègbè Niger Delta, tó sì ní Tinubu ó tún ti gbé kọ́ńtrátì epo bíi tírílíọ̀nù 15 náírà, 15 trillion naira, ó ti gbé fún rẹ̀. Ó ní gbogbo owó sọ́bsidì tí Nàìjíríà wá ń san báyìí, àpò Tinubu ló ń lọ, tó sì ní irú nǹkan báyìí ó ti fi hàn pé kò ṣẹni tó lè darí Nàìjíríà dáadáa. Látìgbà tí Alhaji Garus Gololo tó ti sọ̀rọ̀ yìí tó wá jẹ́ èèyàn lánàá ẹgbẹ́ òṣèlú APC àti láàrin àwọn Fúlàní darandaran, ìrìnàjò máa ti gba gbogbo Nàìjíríà, tó sì jẹ́ pé àwọn èèyàn sọ pé kí iléeṣẹ́ ààrẹ kí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ọkùnrin náà sọ, ṣùgbọ́n lásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, iléeṣẹ́ ààrẹ ò tí ì fèsì o. Èyí ló sì tún jẹ́ kí Yorùbá Tòótọ́ ká tẹ̀síwájú láti béèrè nígbà tá a fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ròyìn fún ààrẹ Bọ́lá Tinubu, ìyẹn Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, láti fèsì sí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n tí kò fèsì sí àtẹ̀jíṣẹ́ wa dásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn.